I'm back. Back. I missed the puzzle. I missed the puzzle. I'm coming. Ẹ má bínú. Mo miss puzzle yẹn ni. Okay, welcome back, everybody. Welcome back. Okay, let me quickly say this. Like I was saying before, I'm going to download this show later. Like I was saying before, ṣe rí kí ló ń porúkọ ẹ̀? Blogger yẹn tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe kinní fún yín. Tó bá jẹ́ pé ẹ kì í ṣe nǹkan kan, mo fẹ́ rọ̀ yín pé kẹ́ máa ṣe kinní yẹn látẹ̀ní lọ. Ẹ dẹ̀ ẹ má ẹ ṣe genuinely ni o, so that ó máa work. Okay, let me use myself as an example. Example me, tí máa ń ṣe nǹkan lọ́wọ́, tí mind mi kàn strike lọ sọ́dọ̀ Mohbad, automatically mo kàn máa máa sunkún fún bọ́, mo kàn máa máa sunkún ni pé, ah, ẹ wo bó ṣe waste bọ̀bọ̀ yẹn, ẹ get? Or sometimes bá kàn rò ó pé, ah, ẹ wo bí everybody ṣe ń try ní online, ẹ wo nǹkan tó fi ń san fún everybody lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn, pé ah, tí gbogbo wa táwa ṣe ń wẹ̀ ń sìn, Mohbad ò dẹ̀ lè wẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ tí get? Or tá bá ń ṣe, tí máa ń ṣe activities mi, máa ń wò pé, ah, tí mo ṣe ń ṣe àwọn nǹkan báyìí o, Mohbad cannot do this o. Mohbad wà níbi tó ọmọ yẹn lie down sí, kò lè ṣe irú activities táwa ń ṣe o. Sis, mo máa pè yín sìn, ẹ kúrò ní online. Sis, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kankan sìn. Màá kàn wò pé Mohbad ò lè ṣe nǹkan táwa ń ṣe ń sìn, àwa dẹ̀ free o, a dẹ̀ ń ṣe one or two things, Mohbad ò lè ṣe o. Màá kàn déédéé máa ké. Ẹ ti get? So ẹ ti mọ ibi tí mò ń lọ. Ìyẹn náà ẹ lè fi win case yín. Nǹkan tẹ́ kàn máa sọ fún wọn pé kàn ṣe ayé dìtẹ́ fún yín. Mo mọ̀ pé ó yẹ kẹ́ ẹ mọ̀ nǹkan tí mo pè ní ayé yẹn. Ẹ lọ gbé ayé yẹn sí no ayé l báwo ló ṣe ayé kọ́, ayé kọ́ ló máa ń pè é. Ah oh, kéèyàn wà ní ayé, ó ti yé yín. Ẹ mọ̀ pé àwa wà ní ayé, Mohbad ò sí ní ẹ̀hẹ́n. So ẹ lọ interpret ẹ̀ ní English. Àwa wà láyé, Mohbad ò sí ní ẹ̀hẹ́n. Dìtẹ́ kan ṣe fún yín, tó máa ṣe ẹ máa win, because wọ́n máa rí pé ọ̀rọ̀ ọmọ yẹn ó máa ń dà yín láàmú. Mi fẹ́ lo òyìnbó yẹn. Ó máa ń dà yín láàmú gan tó yẹ pé kò jẹ́ kí ẹ wà settled. Ó ti yé yín. Ẹ̀hẹ́n. So ẹ máa win case yín, Ọlọ́run ajé, because tó máa ṣe kinní ayé tí kinní ló máa ń sábà ṣe kinní yẹn jù lórí show ẹ̀, Jerry Springer. Ṣe ti rántí blogger yẹn? Ṣe rántí Jerry Springer? Ẹ rántí kinní tó máa ń common tó máa ń ṣe lórí show ẹ̀ ńgbà yẹn, láyé ìgbà yẹn tó máa ń ṣe show? Ẹ̀hẹ́n. Mo kì í wò mọ́ ń sìn. Ẹ ti mọ̀ kinní ayé dìtẹ́ tó máa ṣe fún yín, wàhálà, ẹ máa win case yẹn, gbàgbé, Ọlọ́run ajé, wàhálà.
Before Mr. Olamilekan starts his own contribution, he is apologizing already to those who doesn't understand Yoruba that the best way he can express himself is through Yoruba language. He doesn't he's saying. So please, house and those who doesn't understand Yoruba, Him as he speaks.
Please, can you hear it?
Thank you.
Ẹ máa ṣàlàyé fún un later, ẹ máa ṣàlàyé.
DNA yẹn àmà ẹ̀.
Bí ọ̀rọ̀ rẹ̀ sì bẹ̀rẹ̀ lélẹ̀ right from day one. Mohbad ó ti lọ sí DNA test ọmọ yẹn. Ó ti lọ sí DNA test ọmọ yẹn. Ṣẹ̀gẹ́t Mohbad ti lọ sí DNA test yẹn. Wọ́n dẹ̀ ti sọ fún wípé kò kí sọmọ ẹ̀. Ó wá bí òun lè pé ta ló gbọ́kọ́, ta ló lọ́mọ. Wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn kó tó di.
Wọ́n ti ń fa ọ̀rọ̀ yẹn. Bí Elégùṣì àti Wùmí kan ṣe mọ́ra lélẹ̀. Ẹ mọ̀ wípé Naira Marley òun ta drug, ó ń gbé drug, wọ́n dẹ̀ gbé fún àwọn Elégùṣì, àwọn president yín, wọ́n gbé fún wọn. Àwọn Wùmí ọmọ Ìyábọ̀, gbogbo àwọn Gẹ̀ẹ́sì yẹn, àwọn yẹn náà wọ́n bá wọn gbé, àwọn yẹn náà lọ wọ́n gbé fún wọn. Wọ́n ti wá gbé Wùmí àti olóṣó fún ọba. Ọba ẹ̀ tí wá gbádùn ẹ̀ nígbà tó jẹ́ pé transformer lọmọ ó ń eré ṣe dáadáa. Eré ṣe dáadáa tẹ́rùn ọba ti gbádùn ẹ̀ tán tó lọ lọ́nà ọba. Nígbà tó lóyún ọba.
Olórí burúkú Veron. Can you hear that? Ṣùgbọ́n wọ́n ní Wùmí lóyún fọ́ba. Ṣé etí ẹ̀ di? Wọ́n ní Wùmí lóyún fọ́ba. Orí ẹ̀ ti dàrú. Ẹ jẹ́ yọ kìíní. Orí ẹ̀ ti yí. Wọ́n ní Wùmí lóyún fọ́ba. Ó gbọ́ àbò dáhùn olóṣì. Má sọ̀rọ̀ ọlọ́jà rí, à ń gbọ́ ẹ.
Kíyèsí tó.
Wọ́n gbé wa lọ yìí.
Ọ̀rọ̀ tí wá di báyìí tí wá gbádùn ẹ̀ nígbà tó jẹ́ pé transformer lọmọ ó ń eré ṣe dáadáa. Eré ṣe dáadáa tẹ́rùn ọba ti gbádùn ẹ̀ tán tó lọ lóyún ọba. Nígbà tó lóyún ọba.
Olórí ọba.
Fún kábíyèsí tó.
Wọ́n gbé wa lọ yìí.
Ọ̀rọ̀ tí wá di pé kìíní kò ti sọ fún ọba tó ń lóyún. Ó ti sọ fún Mohbad pé òun lóyún. Ta ló fẹ́ gbóyún fún? Ó yẹ pé ọmọ kékeré ní kò lọ gbóyún fún. Ó gbóyún fún Mohbad.
Ṣẹ gbọ́?
Tí ọmọ Yorùbá lọ jẹ́ ọkùnrin ni, kò ní síjà. Nítorí pé ìgbé àwùjọkùnrin.
Yá tún gbọ́.
Tó lọ lóyún ọba.
Ṣẹ gbọ́? Ṣẹ ti gbọ́?
Ṣe dáadáa. Eré ṣe dáadáa tẹ́rùn. Ọba ti gbádùn tán. Tó lọ lóyún ọba.
Ṣẹ ti gbọ́?
Eré ṣe dáadáa tẹ́rùn. Ọba ti gbádùn tán. Tó lọ lóyún ọba.
Ṣé o gbọ́ àbí àbó tún gbọ́?
Tẹ́rùn. Ọba ti gbádùn tán. Tó lọ lóyún ọba.
Ṣẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Tó lọ lóyún ọba. Nígbà tó lóyún ọba. Tó lóyún ọba. Nígbà tó lóyún ọba.
Olórí ọba.
Fún kábíyèsí tó.
Wọ́n gbé wa lọ yìí.
Ọ̀rọ̀ tí wá di pé kìíní kò ti sọ fọ́ba tó ń lóyún. Ó ti sọ fún Mohbad tó ń lóyún. Ta ló fẹ́ gbóyún fún? Ó yẹ pé ọmọ kékeré ní kò lọ gbóyún fún. Ó gbóyún fún Mohbad. Tí
Veron, ṣé etí ẹ̀ ò di aláyé bàjẹ́?
Nítorí ọkùnrin Adéwálé ni wọ́n sọ.
Evidence dà?
Nítorí pé ó jẹ́ ọkùnrin, ọba India lélẹ́yìí kò tí ì bímọ ọkùnrin kankan. Obìnrin gbogbo mẹ́.
What?
Tí ẹ bá lọ wo press conference tí àwọn Elégùṣì ṣe ní last month, tí wọ́n bí léèrè question yìí pé báwo ló ṣe fẹ́ ṣe tí àwọn ọmọ rẹ̀ bá dàgbà tí ò wá sọ́mọ ẹ̀ kankan nínú ipò ọba, kí ló fẹ́ sọ? Ẹ mọ̀ kó sọ̀rọ̀ tílẹ̀ kún níbi ibẹ̀ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wò. Now, ọ̀rọ̀ yẹn wá ló wá di wàhálà tí Mohbad àti Wùnmí ti jọ ń fà nígbà kan tó dé sí o. Wàhálà yẹn tún pọ̀ sí nígbà tí wọ́n parí. Ibi tí wọ́n ti ń parọ́ fún yín, tí wọ́n ti sọ yí pé ẹ Mohbad àti Prime Boy ló ń jà, irọ́ ni. Lóòótọ́ ó ní wípé Prado yẹn gíláàsì ẹ̀fọ́ tó fọ́. The reason tí gíláàsì Prado náà fi fọ́ ni wípé Mohbad fẹ́ fọ́ Wùmí létí. Wùmí yẹ irú Mohbad gbá gíláàsì àtẹ́lẹwọ́ ni kò fún ṣẹ̀ṣẹ̀. Inú gíláàsì yẹn fọ́, fún ìbí gíláàsì yẹn fi fọ́. Wọ́n ti mú kíní kún bẹ́ẹ̀, wọ́n ti mú Prime kún bẹ́ẹ̀ o. Àwọn sójà ti mú Prime kún bẹ́ẹ̀. Wọ́n ti mú kún bẹ́ẹ̀, wọn ò tẹ̀ jẹ́ kó wọn àti Mohbad tẹ̀jọ́ jà rárá. Even ìgbà tí gíláàsì fọ́, Prime ò sí bẹ́ẹ̀. Nígbà tí gíláàsì tó fọ́, Prime ò sí bẹ́ẹ̀ rárá, wọ́n ti mú Prime kún.
Wọ́n délé, ìjà yẹn tó continue nílé. Nígbà tí ìjà yẹn continue, bí wọ́n ṣe délé, ọ̀rọ̀ yẹn ti di wàhálà láàrin wọn, wọ́n ti group ara wọn. Ẹni tó fún tó jẹ́ pé ó wà bẹ́ẹ̀, òun ti kúrò ní.
Ó jọra wọn lóòótọ́ o.
Nígbà tá a lọ́jọ́ kejì, lọ́jọ́ Monday tóun débẹ̀, a ní Mohbad dà? Wọ́n sọ fún pé Mohbad ń sùn lọ́wọ́, pé kò lè yọjú sí Mohbad. Wọ́n wá sọ pé òkè o, a nídìí nọ́ọ̀sì tó máa bá wa tọ́jú Mohbad. Òun pe nọ́ọ̀sì tó ní ó ní nọ́mbà rẹ̀ ò lọ, ó wá drop nọ́mbà nọ́ọ̀sì fún mi pé yẹn pé ó ti kúrò mẹ́. Èsì sẹ́yìn ló pe nọ́ọ̀sì fúnra wọn ni wọ́n pè. Òun ló fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì, òun ló fún wọn ní nọ́mbà nọ́ọ̀sì yẹn ìbóyá ẹ pè é, ó dẹ̀ fi nọ́mbà lẹ̀.
Ṣé o ti gbọ́, Veron? Ọmọ ẹran, ọmọ ẹran, ṣé o ti gbọ́? Ọmọ ẹran, ṣé o gbọ́ bẹ́ẹ̀ yẹn àbí àbó ò gbọ́?
Kúrò bẹ́ẹ̀ fún.
Ẹ já continue pẹ̀lú nǹkan tá à ń ṣe.
Disconnected.
Látọjọ́ Monday, wọ́n parọ́ fún wa.
Bẹ́ẹ̀ a máa gbélé ìyá ẹ lọ́wọ́. Wèrè tẹ́ ń tẹ̀lé tó wà ní London tó sọ pé òun ní proof, ó sì wà ní court, kò sọ fún yín náà.
Shut up! Àwọn proof, àwọn proof rèé, proof lélẹ̀. Ṣó ti yẹ? These are proofs. Proof lélẹ̀. Orí ẹ̀ dàrú, orí ẹ̀ ti yí, because we are talking about DNA. Àwọn èèyàn dẹ̀ ń jáde. People are coming out to come and say what they know about how Wunmi, how the king knack Wunmi. You are not saying rubbish. Was it because of the show we did yesterday that brought you out? Eh? Orí ẹ̀ ti dàrú. A ti mọ nǹkan tó fit yín. A ti mọ nǹkan tó fit yín. Má worry. Má worry. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ìwọ ọmọ òṣì. Ọmọ aláyé bàjẹ́. Ìwọ ọmọ ọ̀ràn kíran. Ìwọ ọmọ tó níran. Tó bá níran, ṣé wàá máa bú bàbá oníbàbà bẹ́ẹ̀ yẹn? Ìwọ tí wọ́n gbà, ìwọ tí bàbá ẹ̀ ò gbà, tí ó gbà, olóṣì, ìwọ náà ni wàá máa bú bàbá Mohbad. Ó bẹ̀rẹ̀ sí ní bú bàbá Mohbad.
I have evidence. I have evidence. Sue me. I will bring evidence. Ìyá ò rí evidence mú. Wọ́n ti gbé ìyá lọ sí kóòtù London náà. Ò rí evidence mú lẹ́nà. You are begging. And you didn't tell people that you are begging. Ìwọ ló gbé bọ̀bọ̀ white man ẹ jáde náà. Ìwọ ló gbé jáde náà. Ìwọ ló ní kọ́ lọ track ẹ̀ kọ́ fídíò ẹ̀ náà. Wọ́n dẹ̀ fídíò ẹ̀, wọ́n sọ pé ń ta àgùn. Ó ṣe gbé tọba jáde. You are begging. And you didn't tell your dogs that you are begging.
Ta ni àwọn wo ni dogs ẹ̀? Àwọn wo ni dogs ẹ̀? Orí ẹ̀ ti dàrú. Orí ẹ̀ ó ti dàrú. Àwọn wo ni dogs ẹ̀? Mo bí ẹni o. Àwọn wo ni dogs ẹ̀? Ìwọ ọmọ àlè yìí. Ìwọ ọmọ olòṣì. Wèrè ọmọ, ọmọ játijàti, ọmọ àbípàbẹ́. Àwọn wo ni dogs ẹ̀? Ẹ́ ta ni BJ ń beg? Who was she begging? Mo bí ẹni o, who was she begging? Can you bring out your proof where she was begging? Can you bring out your proof? Bring out your proof. Orí ẹ̀ ti dàrú. Láti platform ló ṣe tẹ̀ ní last month tó lọ parọ́ oríṣiríṣi níbẹ̀. You this month ó tún ti jáde, àbí ìwọ náà ti jáde? Wo, wàá bọ́ lọ́n bẹ̀. Put it down, go and just.
You didn't tell them that you are begging. You didn't tell them that they sued you. You don't have evidence. You didn't tell them the truth.
Shut up! Shut up! You to bring out your proof where she was begging. Bring out your proof where she was begging. Bring it out. Bring it out.
Ní dáa fún ẹ.
We tell them the truth. We know all this is for a very long time, but we try to keep quiet to stop.
Shut up. What do you know? What do you know? You want to tell me that you belong, right? You want to tell me that you belong. Since you go to the prison, your life has not remained the same. Orí ẹ̀ ti yí, ọpọlọ ẹ̀ ti dàrú. Wọ́n ti promise ẹ. Bí gbogbo yín ṣe ń ṣe náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ìgbà tí your colleague, your partner in the prison, when he came out, that was how he started. Bó ṣe ń sọ̀rọ̀ òṣì káàkiri, bó ṣe ń ṣe ìranù kiri nìyẹn. Bó ṣe ń ṣe ìranù kiri nìyẹn. Okay, so tí ẹ ò kì í ṣàkọ́kọ́, kì í ṣe àkọ́kọ́ bọ ẹ má ẹ̀tẹ́ lẹ máa bá bọ̀ bẹ̀, ẹ̀tẹ́, ẹ̀tẹ́ onífurara.
Suffer for what we don't know about. The Elegushi you are bullying, you don't know is the government.
Okay, oya, come and tell us about Elegushi. Come and tell us who is bullying Elegushi. Orí ẹ̀ dàrú ni. Who are those bullying Elegushi? Who are those bullying Elegushi? Ṣé eléwọ̀ wèrè ni? Ta ló ń bully Elegushi? Orí ẹ̀ ti dàrú ni. Who is bullying Elegushi? Who is your sponsor? Ẹ ta ló ń sponsor ẹ? Ikú pa ìwọ àtẹ tó sponsor ẹ, ikú pa gbogbo yín papọ̀. Ikú pa gbogbo ìwọ àti sponsor ẹ. Ó yá, tell us the story of Elegushi.
You don't know his worth in this Nigeria. It's number five. If you command the governor of Lagos State to do something, ó máa ṣe straight away without turning back.
So that means pé what you are now telling us is that Elegushi ló ń dá justice for Mohbad rú. This is what you are saying. Because Yorùbá ni gbogbo wa, we know how to analyze, we know how to understand what you're saying, okay? We know how to understand you. I can understand you quite well. What you are telling us invariably is Elegushi. Ó sọ fún wa pé Elegushi ló ń da justice rú. Ó sọ fún wa sí pé Elegushi. Ó sọ fún wa sí pé Elegushi òun ló jẹ́ kí gómìnà Tinubu, kí ló ti pé governor of Lagos State. Ó sọ fún wa pé Elegushi ló jẹ́ kó sọ pé ṣé Mohbad ló kọ́kọ́ máa kọ́kọ́ kú ni. Nǹkan tó sọ fún wa nìyẹn. This is what I'm saying. Because everybody is complaining that Sanwo-Olu is not doing the right thing. That Sanwo-Olu, what he said the other time to that Igbo woman was wrong, that he was not supposed to say so. Now you are telling us that it was the influence of Elegushi that made Sanwo-Olu to say so. Nǹkan tó sọ nìyẹn. Ọmọ àlè asọ̀rọ̀ sọ́bòtò. That is what you saying. Ó sọ fún wa wípé Elégùṣì òun ló ń jẹ́ kí ìjọba kó lọ ṣe fake autopsy wá fún wa tó lè ṣe ní Pennsylvania. That is what you saying. Àbí olóṣì sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Asọ̀rọ̀ sọ́bọ́tò ẹlẹ́nu jáwáyà. Ẹlẹ́nu jáwáyà. Aláyé bàjẹ́ olóṣì má worry. Wọ́n máa lọ change owó, máa lọ fowó ra coins fẹ́ǹsì láyọ̀ máa rolling. Ẹ máa bó sí kó lọ fà, má worry. Wọ́n máa bó sí, wọ́n máa lọ fi owó, wọ́n máa lọ fi ra coins wá fún ẹ̀sìn 30,000 coins. Ṣó ti yẹ? 30,000 coins wọ́n rà á fún ẹ. Tó bá ti bó two lions fún ẹ, 60,000 coins wàá so that a lè jíjẹ dáadáa. Olóṣì. So what are telling us, Veron is telling us that it was Elegushi that influenced the government to do fake autopsy. That it was Elegushi that made Sanwo-Olu to say that.
Sí government, but you came out to tell us pé òun gangan ni government tó tí wọ́n ń bẹ̀ pé kó jọ kó fún wa ní justice, because à ń bẹ ìjọba ni pé kó fún wa ní justice. Ó ní Elégùṣì ní government. Orí ẹ̀ ti dàrú.
The Elegushi you are bullying, you don't know he's the government.
You want to belong by force. Òun ló mú èsì sọkúsọ ẹ̀. You want to belong by force. You are telling us because à ń sọ fún Sanwó-Olú, à ń gbé Sanwó-Olú jáde every time. À ń gbé picture síta pé Sanwó-Olú, ọ̀rọ̀ tó ń sọ fún Igbo lady yẹn, that you are not supposed to say that. Pé ọ̀rọ̀ tó ń sọ fún ọmọ Igbo yẹn, kò yẹ kó sọ bẹ́ẹ̀. So you are not telling us pé Elégùṣì o, òun ló sọ fún Sanwó-Olú, òun ló influence Sanwó-Olú kó sọ bẹ́ẹ̀. À ń bú government, we are dragging the government, that the government, why should they give us fake autopsy and toxicology? Pé wọ́n sọ pé wọ́n ń gbé lọ sí Pennsylvania, tó ń dẹ̀ lọ síbẹ̀ tí wọ́n ò rí anything bẹ́ẹ̀. So you are not telling us pé Elégùṣì òun ló influence Lagos, Sanwó-Olú, Lagos State government wípé kó fún wa ní fake autopsy. That means you are telling us invariably wípé because àwọn ò kì í ṣe ẹgbẹ́ ẹ̀ níbí báyìí, kò sí ẹgbẹ́ ẹ̀ níbí, kò sí what's up, what's up g ní orí bíbá. Ṣó ti yẹ? Ìwọ ń sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ ń jábọ́ lẹ́nu ẹni, but àwa tá a jẹ́ àgbàlagbà tí a kì í ṣe ẹgbẹ́ bàbá ńlá kú bàbá ẹ̀ lórí bíbá, àwa máa bẹ́ẹ̀ decode ẹ̀. Ṣe bó mọ̀ọ́rọ̀ sọ ni? You are not telling us pé Elégùṣì òun ló ń disrupt the justice for Mohbad, because àwọn gọ́ọ̀mẹ̀ntì làwa ń drag, à ń drag the gọ́ọ̀mẹ̀ntì pé gọ́ọ̀mẹ̀ntì wọn ò fún wa ní justice. We been dragging the government pé wọ́n fún wa. So you are not telling us, you are not enlightening us wípé Elégùṣì gangan ni government, pé òun gangan ló ń rule Sanwó-Olú. That is what you are telling us. Orí ẹ̀ tí ò pé yẹn, orí ẹ̀ máa pé. You are going back to the prison. You are going back the second time. Wọ́n ní affliction will not rise up the second time, but on you affliction will rise up the third time. Lọ kọ sílẹ̀.
You don't know his worth in this Nigeria. He's number five.
So you are not telling us pé he's using his money to disrupt justice, isn't it? That Elegushi, you don't know him. He's the government. Òun ló máa ń kọ tó máa òun ló wà ní the end of affairs. Òun ló máa ń ṣe everything, ló máa control. Ó dẹ̀ ní owó yẹn, ó máa fi owó yẹn ra justice yẹn pa ni. Nǹkan tó ń sọ fún wa, yóò bá ní wá, orí ẹ̀ ti dàrú sẹ́ẹ̀. Àlórí ẹ̀ ti yí.
If you command the governor of Lagos State to do something, ó máa ṣe straight away.
Ṣé gbọ́? Ló bá tán. Ló bá tán. Ṣé ti rí? Ẹjẹ́ pàtẹ́wọ́. I will clap for myself because nǹkan ṣé ti rí. Ẹ máa di ọ̀rọ̀ yẹn o. Ẹ máa di ọ̀rọ̀ yẹn o. Ó sọ fún wa. Ó ní you don't know Elegushi. Elegushi is the government. Elegushi is number kìíní kan in the government. Elegushi is the gbá, is the government gangan. Kí ni justice ẹ àwa tá a jẹ́ justice for Mohbad bí, kí là ń pariwo fún? Ẹ máa rí pé at times mo máa gbé picture Sanwó-Olú gàdàgbà gàdàgbà níbà tí màmá bá wí, àbí tá a máa ní why tó ṣe ń insult ọmọ Ìgbò yẹn tó ń béèrè question lọ́wọ́ ẹ̀? Why are you insulting that Igbo woman tó ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, tó rude sí ẹ, tó ń sọ wípé ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni? A máa gbé fọ́tò ẹ̀ síbi, a máa béèrè question lọ́wọ́ ẹ̀. You are not telling us that Elegushi gangan ni government. Now you now elaborate on it that Elegushi, there is nothing we tell the Lagos State government to do that we not do. Ah, ah. Can you see? Now, thank God, bravo, Veron, bravo. O ti jẹ́ ká mọ̀ wípé Elégùṣì ló ń da justice nǹkan tó sọ fún wa yìí. Mo bọ̀. After this, I'm going to play that ibi nǹkan tí Sanwó-Olú sọ yẹn. I will play it, I will look for it.
Turning back. If he said, "I want that autopsy to be done all over the world," he has the capacity. But you people have nailed
You see, he's still elaborating on this. Now, he even made the autopsy and the toxicology an example. That if Elegushi tell the government that I want this autopsy to be done, that they no born the government well, make the government no do the right autopsy. That they no born the government, Sanwó-Olu, they no born am well. Make Sanwó-Olu go bring a Pennsylvania, fake Pennsylvania result come. You see, that means now you say, if you tell, that means he was the one that influenced the Lagos State government to bring the fake Pennsylvania results. Can you see? Ẹ má please digest it o. Ẹ má kàn gbọ́rọ̀ bọ̀bọ̀ yìí o. It is what he knows that is telling us o. What he knows was what he's telling us. He has seen it all. In that prison, they've told him everything. They have told him that Elegushi is the government. Elegushi is the one influencing, commanding the government, the Lagos government. Do you understand that if Elegushi say, "I want the true autopsy," the government will do it? You see, ẹ máa decode ọ̀rọ̀ wèrè yìí.
Failing on wrong side, and some people are suffering for it because of your selfishness, because of your stupidity. That Bukky started this rubbish. I have evidence. I have evidence. Sue me. I will bring evidence. Ìyá ò rí evidence mú.
Bẹ́ẹ̀ ló ṣe sọ Veron, you are the least boy, the least person tó máa fi distract wa in the issue of this DNA. Bá ti drop ìyá ẹ̀ sílẹ̀ tí mo ti gbé ìyá ẹ̀ tí mo ti gbé sílẹ̀, DNA la fẹ́ ṣe, orí ẹ̀ ti dàrú. You are the least to distract us.
Wọ́n ti gbé ìyá lọ sí kóòtù London náà. O ò rí evidence múlẹ̀ náà. Ìyá ò rí evidence. You are begging. You are begging. And you didn't tell people that you are begging. Ó lọ gbé bọ̀bọ̀ white man yẹn jáde náà. Ìwọ ló gbé jáde náà. Ìwọ ló ní kó lọ track ẹ̀ kó fídíò ẹ̀ náà. Wọ́n lè fídíò ẹ̀, wọ́n sọ pé ń ta àgùn. Ó ṣe gbé tọba jáde. You are begging. And you didn't tell your dogs that you are begging. You didn't tell them that you are begging. You didn't tell them that they sued you. You don't have evidence.
So Veron, orí ẹ̀ ti dàrú, ó ò lè distract wa o. You cannot distract us. O kéré, o wẹ́, o bíntín, o below. Ìwọ ló kéré jù. You are the smallest to distract us. Ìwọ ló bíntín jù. Ìwọ ló kéré jù. DNA is a must. Orí ẹ̀ ti dàrú.
Àwọn wèrè Bukky Jesse tó ń fẹ̀ fún tó ń fẹ̀ fún.
Orí ẹ̀ ti yí. Olóṣì. Ń bọ̀ o. Ìwọ olóṣì. Ta ló rò pé ó fẹ́ máa bọ́bọ̀? Mo tiẹ̀ ní okay.
We all are familiar with this case already. So my name is Nnenna Iwuchukwu. I represent myself. We all are familiar with this case already. And it was a very huge outcry at the time here in Nigeria and in diaspora. And people were almost calling for the heads of these people, who we saw on the social media. It was going round that they were involved in this When Mohbad died. So eventually, they were told, because we don't know anything, we only go by what we're being told. Eventually, they were brought back from wherever they were pensioned outside the country. And eventually, the investigation started. It lasted for maybe like one month, and we were told again that
During the week, so During the week.
they were on bail. They were not found guilty of anything. I would like to, if I'm allowed to, go back and rephrase the words of Mohbad. If anything happens to me, hold so so people responsible. I don't want to call names. I'm not afraid to call names, but I don't want to call them because it's like stating the obvious. We already know what happened. Not everybody here is familiar with the case. Now, it seemed like eventually, after a month, these same people hit social media, flaunting themselves, holding their phones, saying things like, oh, oh, I don't know what that means. I'm Igbo, but for me, what I understand is, that is a way of bragging, and that really, really provokes my spirit, honestly. My Excellency, I want to remind you about 3 years ago, I was on this same platform talking about how concerned I was about Sylvester Oromoni's case. And that really hit me hard. That incident really, really hit me hard. Because I remember after you left the building, I met you downstairs and you said to me, "We are on this case. Don't worry, we're going to see to the end of it." And 3 years on, Sylvester Oromoni is supposed to be 15 years old, by the way, this month, because I've been following up on that case and nothing has been done. And to me, it's as good as dead. And because Sylvester Oromoni's case had a slap on the wrist, that is why Mohbad's own came to life. And I'm thinking, who's next? Okay, my governor, I'm sorry if I'm taking too much time, but I have to finish. I'm sorry. Please, my governor, you have the power to preside over the affairs of Lagos State and everything reports to you. Everybody reports to you. Please, I ask you to please take this case as if Mohbad were your son. Because if it were so, everything, everybody that had one contact or the other with this man would have been brought to book in one way or the other. I also want to mention that I know in functional countries, where they have good laws that bind them.
Security is not about emotion. It's serious business. I can remember I met you 3 years ago, like you said, there is no emotion. I'm standing in front of you, there is no emotion. It's not emotional. It's real. People get killed, people get maimed. We see it every day. I don't go to bed until 5 a.m. 3 days ago, I was just complaining when we had the crash of a vehicle, of a lorry that crashed into the. Nobody needs to video me. Please. We're not joking here. I don't want to get emotional. We'll do the job, we'll do it well. This is a police officer. The Mohbad case is still live. They're still treating it. We had to take the forensic out. The forensic that we built that is the best in Sub-Saharan Africa was burned down during EndSARS. We had to take the test out. They've done all their reports. Not until when it comes back that I can tie the two together. There are people that are in detention as we speak. They've not released them. Let's give little credit when it's necessary. Little credit, that's what we're saying. We don't need to come here and want to grandstand and make it look as if we can't speak up. We can. We're also human beings. Mama, we're also human beings. We get to do this job with everything that we have. Okay? Thank you very much.
Ah, wọ́n ti edit ẹ̀. Wọ́n ti edit kìíní ìṣàbájá. Orí òòṣà mo ti wò ṣá. Orí òòṣà mo ti wò ṣá. Abájọ wọ́n ti edit ẹ̀. Orí òòṣà àwọn wèrè wọ́n ti edit ẹ̀. Oh God. Wọ́n ti edit ẹ̀ níbẹ̀ yẹn. Wèrè làwọn people ṣá. Ó wà lórí péjì mi, but wọ́n ti àbí ṣó sọ bẹ́ẹ̀? Ṣó sọ bẹ́ẹ̀ bíbà? Did you say that? Ṣó sọ pé ṣé Mohbad ló máa kọ́ kú ni? Ṣó sọ bẹ́ẹ̀ ṣá? Did you say it àbí?
Wọ́n ti yọ kúrò ńbẹ̀. He did say it. Wọ́n ti yọ ẹ̀, wọ́n ti yọ. Orí òòṣà mi mọ̀ pé orí òòṣà gan mo ti ń play ẹ̀. Orí òòṣà mo ti ń play ẹ̀. Mi tẹ̀ wá mọ̀ pé orí òòṣà mo ti ń play ẹ̀ ṣá. Mi tẹ̀lé wá rí mọ́ ṣá. Wọ́n ti yọ kúrò. Bọ̀ kí ló dé tó máa fi edit àwọn kinní kúrò ńbẹ̀ ṣá? Bọ̀ ibẹ̀ ló ti sọ náà. It has been removed. Which other day? I don't know why they are editing stuff. I don't know. Ibo ló ti sọ náà? Ṣebí bíbá ló ti sọ? Ṣebí bíbá ló ti sọ? Ṣebí bí ló ti sọ àbí ó tún ní fídíò ibòmíì ni? Ok, ó sọ kò sọ o, ìyẹn ògùn àwa ń bíbá. Ìyẹn ògùn wa ń bíbá. Nǹkan tá a ṣàmọ̀ ni wípé let me continue playing the voice. Okay.
Girl kan Tóyìn Peperempe, ó ní.
Lọ́mọ ẹ bá wa.
Náà lọ dárúkọ mi. Girl kan Tóyìn Peperempe, ó ní wọ́n fún lówó. So mo wà lórí program lọ́jọ́ yẹn. So mo wá gbọ́ nǹkan tí girl yẹn sọ pé ilẹ̀ ẹlẹ́ lòún sùn. Mo wá ní okay, mo máa fún ní 20K.
Ṣọlá Yusuf.
Àǹtí tí wàá sọ wípé àwọn ò fẹ́ kí èèyàn pé káwọn èèyàn má máa fi owó wá gba ẹ̀. Ẹni tí mo bá dẹ̀ ti mọ̀, mi lè torí pé program nǹkan kan ṣẹlẹ̀ lórí Justice for Mohbad kí n má sọ pé mi ò mọ̀ mọ́.
Ń bọ̀.
Èmi fúnra mi ni mo pè wọ́n towards ending of December 2023 nígbà tí báṣù yẹn pọ̀ fún wọn. Mo wá pè wọ́n, mo ní bàbá, bàbá ni mo máa ń pè wọ́n, mo jù ú lọ for almost 13 years. Mo wá ní, "Ah, bàbá, nǹkan kan ń lọ lórí program mi ìbẹ̀ láìpẹ́ bó ṣe ń lọ."
Mo ti unmute yín.
Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo ní ṣé ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ṣé fẹ́ mọ̀ pé ẹ gbọ́, ẹ fẹ́ ẹ mọ̀ pé Mohbad kú ni?
I've done that, Ṣọlá Yusuf. Now let me explain. Let me be translating it in English. This woman, Iyabo Oyerinde, her name is Iyabo Oyerinde. Okay, her name is Iyabo Oyerinde. She's close to the palace. She said she called the palace, the Ọba Elegushi.
Ìjọ tí driver wá sí coroner inquest, driver yẹn sọ ọ̀rọ̀ kan. Ọgbà tí driver sọ ọ̀rọ̀ yẹn, ẹnìkan wá gorí òkè wá sí ọ̀dọ̀ mummy Yétì lálẹ́ ìyẹn ní ọ̀dọ̀ ní nǹkan bíi ó bọ́ sí nǹkan bíi 9 lálẹ́ lọ́dọ̀ tiwa l'Amẹ́ríkà. So mo ṣe dé láti fi iṣẹ́, mo fi earpiece mi sí, mo wá fi message ránṣẹ́. Ẹni yẹn ń béèrè pé so definitely wọ́n lọ pé driver yẹn wá, wọ́n fún ní nǹkan kó wá testify against Wùnmí ni. Èmi ò mọ̀ bó.
Now this woman is saying that the reason why she was revealing all these things, all these secrets, was because she said the day that the driver came to testify at the coroner inquest. So you know that the driver said all what he knows concerning what happened to Mohbad, what he knows, and what Wunmi did, okay?
So she now said that that day somebody came up on one platform and was saying that, ah, they have bribed the driver. That was why the driver said what he said, that they have bribed the driver to talk against Wunmi. So this woman said she now, that she now came up. Let's continue.
Bí àǹtí èjì fẹ́ fún lésì àbí wọn fún lésì. Mo wá kọ síbẹ̀ pé àǹtí èjì, be careful. Just for me láti kọ̀ wọ́n wọn pé mo wá ní bàbá, nǹkan kan ń lọ lórí program mi ìdẹ̀ láìpẹ́ bó ṣe ń lọ. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo ní ṣé ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni? Ṣé ẹ fẹ́ mọ̀ pé ẹ gbọ́?
She said because she was close to the king of Elegushi. She said she now called Oba Elegushi that, ah, Baba, all these things they are saying on social media, ah, in fact, I cannot stand it oh. Eh, look at the way they are dragging you. They are now saying you are the owner of that boy, that Liam, that you are the father of Liam. That what they are saying, ah, in fact, I cannot even stand it. That, ah, is it true you are the father of Liam?
Ẹ fẹ́ ẹ mọ̀ wípé Mohbad kú ni. Àwọn làwọn mọ̀ wípé Mohbad kú ni. Ẹ mo ní wọ́n lẹ́yìn lẹ́ni ọmọ tó wà lọ́wọ́ Mohbad, ọwọ́ Wùmí. Bàbá yẹn kọ̀ rẹ́rìn-ín. Wọ́n ní Wùmí.
So she said she told Oba Elegushi that, ah, they be calling you, dragging you here and everybody shouting your name, saying you are the father of Liam. That, ah, don't you know that Mohbad has spied? He said, Oba Elegushi said, ah, of course, I know that Mohbad has passed. So she now said, ah, but they said you are the father of that boy, of that baby, that they said you are the father. This woman now said, Oba Elegushi laughed that, shey you understand? That she laughed, I mean, that he laughed. You know? Let's continue.
Wọ́n ní ọmọ olóòórùn yẹn. Wọ́n ní báwo lẹ́yìn ṣe mọ̀ pé olóòórùn.
So he said, Oba Elegushi now laughed like, oh God, ah, shey that smello, shey that smelling girl, that smello, that dirty girl. That was what Iyabo Oyerinde said, Oba Elegushi said. That Oba Elegushi said, me to that smello, to that smelling girl, God forbid, lie, lie, me to that smello. Oba Elegushi was referring to Wunmi as a smello.
Òun tí kì í bá ṣe pé ẹ bá a sùn, wọ́n láwọn ò lè tàn mí, àwọn ò lè sọ wípé àwọn ò bá a sùn.
So this woman now said, ah, hey, King, ah, but why are you talking like this? If not that you have knocked this girl, I deliberately used knack. Please help me to power tap, please. If not that you have deliberately I mean that if not that you have knocked this girl, ah, you will not have talked like this now. Ah, it takes a man who has gone maybe once or twice on a lady or on a woman to know that that woman is smelly. If you have not gone on her, as in if you have not snacked her, you will not know maybe she's smelling or not. That was what the woman said. She responded.
Wọ́n ní ṣùgbọ́n nǹkan tó sọ fáwọn ń gbà yẹn ni pé òun àti Mohbad àwọn ò kí ń.
Okay. She now said, the woman now said, "Ah, but you must have gone, you must have knocked her before you know that this girl is smelling." So she now said, Oba Elegushi said, I wouldn't want to say I knock her or I did not knock her. And it is what is here. Oh, hope you can listen to the voice notes. I'm not saying this, I'm only analyzing. I'm only translating. I'm only analyzing. I don't know them. Oh. So it was this woman, Iyabo Oyerinde, that was saying it. So, and I will translate it to the non-Yorubas.
Gbélé.
Mo ní ìgbà tọ́rọ̀ wá rí báyìí, tó bá jẹ́ pé ẹ̀yin lẹni ọmọ tó wà lọ́wọ́ ọwọ́ Wùnmí, ẹ pé bàbá Mohbad. Mo ní èmi máa wà ń bẹ̀. Mo ní tẹ́ ẹ̀ bá ní nọ́mbà bàbá Mohbad lọ́wọ́.
So this woman now said, ah, you said you cannot say maybe you knack or you no knack o. Ah, so this woman now said, ah, but it might be that boy might be your son o. It might be your son o, that if truly that boy is your son, it is better you call Baba Mohbad. It is better you call the father of Mohbad. Use your power. Use the traditional power that you have. Use the traditional power that you have to call the father of Mohbad and tell him, so that, because there's nothing Baba Mohbad will do. If truly that boy is your son, with your veto power, you nothing, there's nothing. Oba king is always have power over anything. So that is what they usually say. Shey you understand? That you have power to collect your son and nothing will happen. Eh? At most, they will do DNA to know if truly you are the father. And if you are the father, take your son. Nothing go happen. Baba Mohbad cannot do anything. So that woman said that was what she told him.
Èmi ní lọ́wọ́. Ẹ pé bàbá Mohbad, ẹ pé kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ pé àwọn ọba ọ̀rẹ́ níbi mẹ́ta mẹ́ta.
This woman was even showing Kabiyesi Ọba Elegushi how he will go about it. That if you want to do that, you can call some of the Obas, some of the kings. Shey you understand? Call them, explain to them. They will be the one to invite Baba Mohbad. Okay? They will be the one to invite Baba Mohbad. And they will know how they will pamper Baba Mohbad to narrate the story. They'll be the one. I'm on Facebook now. I'm on Facebook. They will be the one to pamper Baba Mohbad. And Baba Mohbad will release the boy if the boy truly belongs to Oba Elegushi. That was what the woman was saying.
Ẹ pè wọ́n lórí fóònù, ẹ sọ̀rọ̀ fún wọn.
Ẹ ṣe mà.
Ọmọ tó wà lọ́wọ́ ọmọ yìí, èmi ni mo ní, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní kó pa Mohbad.
Now, the woman now said, what they will do is, when you call those kings, when you call those kings, his colleagues. I was there before, but now you are not. I'm there. Ẹ jọ̀ọ́, ṣé yín wò mí? Ṣé yín wò mí? I'm still there. Facebook, ṣé yín wò mí? Facebook, I'm there. I'm there. Do you understand? Now, this man now said, okay, wait, put it to her.
Ẹ nǹkan kan ṣẹlẹ̀ lórí justice for Mohbad, kí n má sọ pé mi ò mọ̀ mọ́. Èmi fúnra mi ni mo pè wọ́n towards ending of December 2023, nígbà tí báṣì yẹn pọ̀ fún wọn. Mo wá pè wọ́n, mo ní bàbá, bàbá ni mo máa ń pè wọ́n, mo jù ú lọ for almost 13 years. Mo wá ní, "Ah, bàbá, nǹkan kan lọ lórí program yìí ìjẹ́ láìpẹ́ bó ṣe lọ." Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Mo ní ṣé ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni? Ṣe fẹ́ mọ̀ pé ẹ gbọ́, ẹ fẹ́ ẹ mọ̀ wípé Mohbad kú ni? Àwọn làwọn mọ̀ pé Mohbad kú ni. Ẹ mo ní wọ́n lẹ́yìn lẹ́ni ọmọ tó wà lọ́wọ́ Mohbad, ọwọ́ Wùnmí. Bàbá ẹ̀ kọ̀ rẹ́rìn. Wọ́n ní Wùnmí, wọ́n ní ọmọ olóòórùn yẹn. Wọ́n ní báwo lẹ́yìn ṣe mọ̀ pé olóòórùn ni tí kì í bá ṣe pé ẹ bá a sùn? Wọ́n láwọn ò lè tàn mí, àwọn ò lè sọ wípé àwọn ò bá a sùn. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tó sọ fáwọn ọgbà yẹn ni pé òun àti Mohbad, àwọn ò kì í gbélé. Mo ní ìgbà tọ́rọ̀ wá rí báyìí, tó bá jẹ́ pé ẹ̀yin lẹni ọmọ tó wà lọ́wọ́ ọwọ́ Wùnmí, ẹ pé bàbá Mohbad.
Mo ní èmi máa wà bẹ́ẹ̀. Mo ní tí ẹ bá ní nọ́mbà bàbá Mohbad lọ́wọ́, èmi ní lọ́wọ́. Ẹ pé bàbá Mohbad, ẹ pé kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ pé àwọn ọba ọ̀rẹ́ níbi mẹ́ta mẹ́rin, ẹ pè wọ́n lórí fóònù, ẹ sọ̀rọ̀ fún wọn. Ọmọ tó wà lọ́wọ́ ọmọ yìí, èmi ni mo ní, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní kó pa Mohbad.
Okay. She now said if Oba Elegushi has called us, I mean some of the Obas and maybe the chiefs, and they call Baba Mohbad, they will now explain to Baba Mohbad, this boy, this baby is my baby. She said that was what she told Oba Elegushi to do. That instead of the social media to be calling you out, Oba Elegushi, na him get pikin, na him get pikin, na him get pikin. That instead of the social media to be calling you out every day, it is advisable for you to invite some of the kings, call Baba Mohbad, tell Baba Mohbad, this baby is mine, but I'm not the one that instructed the person that kpai Mohbad to kpai Mohbad. She said that was the advice she gave to Oba Elegushi last year, 2024. She said that was the advice she gave him. That he should collect the son, he should collect that boy. Okay, so that all this dragging, dragging will stop.
Bí mi ṣe bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn nìyẹn. That should be January 2024.
So she said she spoke to Oba Elegushi in January 2024. That was the advice she gave to Oba Elegushi. That instead of the social media to be dragging you here and there, it is better you keep that shame. Keep that shame in your pocket. Invite Baba Mohbad. Tell Baba Mohbad that this is my baby, but I'm not the one that kpaid Mohbad. She said that was the advice she gave to Oba.
Wọ́n wá ní àwọn ti gbọ́. Ìgbà tí Arífá tó wá gbé ohùn kan jáde, torí èmi mọ ohùn rẹ̀.
She now said, the king said, "Ah, okay, thank you for the advice. Okay." He assured this madam that he will act according to her instructions.
Kì í ṣe pé mo mọ ohun tó sọ̀rọ̀ lọ́dọ̀ Àrífá, èmi mọ ohun ọba yẹn dáadáa. Mo wá pè wọ́n, mo ní bàbá, wọn ní ẹ gbọ́ ohùn yìí wò, wọ́n ní secretary yín ló ní ohùn yìí. Bàbá ní àwọn kọ́, kì í dẹ̀ ṣe secretary àwọn. Wọ́n ní àwọn ò ní secretary tó ń fi èdè ìlú òkè sọ̀rọ̀.
So she now said during that last year when Arifa was playing one voice, when he was playing one voice that and this is the PA to Kabi and to Oba Elegushi, when Arifa was playing that fake PA's voice note, this woman said she still contacted Oba Elegushi that, ah, this thing that Arifa is doing, is it true? This voice note that is playing, is it true that that said PA is your PA? Is it true that that PA is your PA? The woman now said, ah, that Oba Elegushi said, "No, that is not my PA." She said, Oba Elegushi said, "That is not my PA."
Wọ́n ní àwọn dẹ̀ máa kọ́ Àrífà yẹn, ṣé bí Àrífà ló pè é, wọ́n láwọn máa kọ́ lọ́gbọ́n kó lè mọ̀ pé àwọn ò sí nídìí rádaràda. So ìgbà tí mo wá gbọ́ pé wọ́n yìí
So when she said she now told Oba Elegushi that, ah, is it true that this is your PA, that the voice note that Arifa was playing, was it your PA's voice? So she now said that Oba Elegushi said, No, that's not my PA o. That is not my PA. That and I will make sure I teach Arifa the lesson he will never forget. That was what this Madam Iyabo Oyerinde said, that I will make sure I teach Arifa the lesson he will never forget for faking it to the public. Let's continue.
Right, bàbá Mohbad, inú mi ti ẹ̀ dùn. Èmi rò bíi pé invitation tí wọ́n pe bàbá Mohbad, bóyá lórí ọ̀rọ̀ tèmi bá wọn sọ yẹn, òun ni wọ́n pe bàbá Mohbad sí. Èmi bá send message sí wọn, mo ní ẹ ṣe fún ìgbésẹ̀ tẹ́ gbé yìí o, Ọlọ́run ò ní báyìí lórúkọ jẹ́. Wọ́n dẹ̀ ní àṣẹ Èdùmàrè.
So she even said, she said that last year when Oba Elegushi petition or whatever, Baba Mohbad, that Baba Mohbad was invited to the station. So she now said she even thought that, ah, it was invitation. You know that this woman had already, she said she had already called Oba Elegushi that he should invite Baba Mohbad to the palace so that they can settle the case of Liam. She said so. So she now said when she heard that Oba Elegushi invited Baba Mohbad, that she was even thinking that, ah, maybe it was the advice she gave to Oba Elegushi that he adhered to. So she now said when she called Oba Elegushi that, ah, she now said she even called Oba Elegushi and she was like, "Ah, Oba Elegushi, thank you for even for yielding to the advice I gave to that. Thank you." She now said she prayed for Oba Elegushi and she said Oba Elegushi responded, "Oh, okay," that he responded to the prayer.
Gbọ̀ngbà tó máa tó bí 3 or 4 days later, bàbá Mohbad jáde síta ìpètò ọba yìí o, ó ti pe àwọn o, àwọn ò mọ nǹkan tí wọ́n ní káwọn wá ṣe o, kí gbogbo ìlú kó gba àwọn o, bí nǹkan kan bá ṣẹlẹ̀ o, àti ọ̀dọ̀ bàbá ẹ̀ báyìí báyìí ló ti wá o. Mo wá tún send message sí wọn, mo ní ṣé police station ni mo ní kẹ́ ẹ pé ẹni sí mi, àbí kẹ́ ẹ pè wọ́n ọ̀tọ̀ láti bá wọn?
So this woman, this Madam Iyabo Yerinde, she said when Baba Mohbad came back from the station, after Baba Mohbad came back that time, Baba Mohbad came live, and Baba Mohbad fed us back what he meant, why he was called. So he now said that this woman said he heard Baba Mohbad saying that it was Oba Elegushi that said that invited me to the station, that but I don't know what I've done, I don't know my offense, I don't know what I've done to Oba Elegushi. So this woman now said immediately she heard Baba Mohbad saying this, she now said she called Oba Elegushi that, ah ah, ah ah, tójú bá yẹjú kóun má yẹ̀ now, that ah ah, that but this was not what we discussed. This was not what we discussed. I was even happy that you invited him, thinking that it was our last discussion, that it was because of our last discussion that you called this man. Let's listen to what
Wọ́n sọ̀rọ̀, wọn ò fún mi lésì. Ìgbà tí mo wá gbọ́ tí bàbá mo
So she now said, when she now called Oba Elegushi, that she said, "Ah, but I thought it was because of the advice I gave you the other time that made you to invite Baba Mohbad." That ah, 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 ah. She now said, throughout when she was talking, that Oba Elegushi did not do pim. She did, I mean, he did not respond. That he did not respond to him. I mean, to her.
Bá tí wá jáde tó wá sọ pé ìkan lára àwọn olóyè wọn sọ wípé òun lè ta ilẹ̀ 500 million láti fi ṣe case yẹn, pé àrè ni bàbá. Àwọn Èkìtì máa ń pe àlejò ní àrè lọ́dọ̀ tiwa, pé àrè ni bàbá jẹ́ ní Èkó, páwọn máa fi Èkó hàn. Wọn á ní òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, kábíyèsí, Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, abiyamọ ni mí. Ìgbésẹ̀ tí mo ní kẹ́ gbé kọ́lẹ̀ ń gbé yìí. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ ní ọmọ tó wà lọ́wọ́ òun yìí ni mo sọ fún yín, ẹ pé bàbá Mohbad, kẹ́ bá bàbá Mohbad sọ̀rọ̀.
So this woman said, you know that Baba Mohbad said it in his life then that even one of the chiefs to Oba Elegushi was saying that, ah, you, that the man, that the chief was bragging at him that, ah, you that you are just an ordinary alien, a visitor in Lagos, that you don't even know anything, that we will sell land of 500 million to do your case, that we will sell land of ₦5 million to do your case. So he now said, okay, this woman now said, ah, but this was not what we discussed now. Eh? This was not our discussion. And you didn't tell me that you are going to arrest Baba Mohbad like that and what has he done?
Èmi ni mo ní ọmọ tó wà lọ́wọ́ ọmọ yìí, ṣùgbọ́n èmi kọ́ ni mo ní kó pa Mohbad. Kí ló dé tẹ́tí wá ní pé kọ́?
So this woman now said, ah, but what we discussed last was that you should invite Baba Mohbad. Tell Baba Mohbad that I am the father of Liam, but I'm not the one that sent the buyers to buy Mohbad. Though I'm the father of Liam, but I'm not the one that sent buyers to buy Mohbad. That was what we discussed now, and you said, okay, you responded, and why is it that the story is changing? You invited Baba Mohbad and the story changed. What happened?
Lọ ti máa yẹn mọ́lé tẹni kan harass ẹ̀. Tẹ bá ti máa yẹn mọ́lé, á jẹ́ pé ẹ̀yin lẹ pa Mohbad ní tòótọ́.
So this